Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.
Ìdúró sí iṣẹ́ gbọ́. Ìbẹ̀rù sí iṣẹ́ ìṣùgbọ́n. Ìkọ́ àṣàṣì àìdẹ́. Ó ti dòṣù ká ilé ọdún. Àwọn akọ́
Ìdúró sí iṣẹ́ gbọ́. Ìbẹ̀rù sí iṣẹ́ ìṣùgbọ́n. Ìkọ́ àṣàṣì àìdẹ́. Ó ti dòṣù ká ilé ọdún. Àwọn akọ́
Àìjẹ́ ní Mùsùlùmí wáyé dáadé. Gbogbo ní sọ́wọ́ ẹ̀ ló wà ó fọ́ gbogbo nílá. Ọlọ́run ló bá ṣe é sẹ́yìn. Ọlọ́run ló ṣe é yọkọ. Ìlà yíyọ ọlọ́run ló ṣe. Iṣẹ́ bá lọ láti parí. Kò sẹ́ni tó lè tu ọba tó lọ́wọ́ ṣòwò ṣe yẹ̀yẹ́ ara wọn ni. Bí gbogbo gbogbo bá lẹ́nu lọ́wọ́ kì í ṣe bí ìta àkọ́kọ́ ayédáadé. Ìhun tó pamọ́ ju tó rẹwà lọ àyè. Mùsùlùmí àyè ilẹ̀ ìwọ àwọn òṣèlú. Wọ́n ní bọ́ọ̀ bá yẹ títí, Èkó pàtó kò kí ẹ kí ẹ kájú sílẹ̀ mọ́ ọ̀nà ìjọba. Àti Mustapha ti ṣe kò ṣe mí. Àtọ̀rí tó ṣe é lọ́jọ́ ìdí ọjọ́ òkú ẹ̀ kò tó. Àwọn ọmọ ọkọ̀ tí wọ́n sábẹ́kù. Mùsùlùmí wọn náà pọ̀jẹ́
Ó pọ̀ kó sí làárá ẹ̀. Aláàjì, Yẹ́sẹ̀, Aláàjì. Àgbàlagbà, ó pọ̀, sáré, aláyé. Aláàjì, kí ló ṣẹlẹ̀? Ọ̀gá wa, bàbá wa, ẹ̀gbọ́n wa, Jamanu, ó pọ̀.
Kúlà. Mo lè ń pè ó bá aago, mo ti ń pè é pé mo ló wà. Mo ti ń pè yín pé mo lẹ wà náà.
Àyìnbó jẹ́ kọ́ wá wá. Àyìnbó kọ́ wá wá. Mùsùlùmí jẹ́ kọ́ wá wá. Àyìnbó jẹ́ kọ́ wá wá. Ẹni táyé wù orí ìwáyé wá. Ẹni táyé wù orí ìwáyé wá. Ẹni ayé wù orí ìwáyé wá. Ọmọ tàbí sẹ́yìn, ó sì ní omi àdúgbò. Ó sì ní omi àdúgbò. Afúnijẹ náà MC Ayédèrú sí Ayédèrú. Afúnijẹ náà MC Ayédèrú sí Ayédèrú. Àwọn ọlọ́mọ ìṣòro wọn.
Ní Lagos State Àyìndé Musiliu Ayédáadé. Lẹ́ẹ̀kan sí, ẹ̀sọ́ Ayédáadé mi o. Ayédáadé mi. Mùsùlùmí Ayédáadé mi o. Ayédáadé mi. Afúnmi lóhùn yẹn máa wò. Ayédáadé mi. Àyìndé wọ́n máa bọ̀ lẹ́yìn o. Àyìndé Musiliu mi o. Afúnmi lóúnjẹ máa wò jẹ. Musiliu Ayédáadé o. Àyìndé ó máa wò. Àyìndé Musiliu mi o. Afúnmi lóúnjẹ máa wò jẹ. Àyìndé Ayédáadé mi, Àyìndé adé o. Ayédáadé Musiliu. Okay now, okay now. Àyìndé mi Musiliu. Ayédáadé. Àyìndé mi Musiliu. Ayédáadé. Àyìndé, àwọn tí gbé ní wọn láì dá. Àwọn yíyá, àwọn ìyó, àwọn náà yìí àtúnyọ̀. Èyí tí gbé ní wọn láì dá. Gbogbo ilẹ̀ ó. Bàbá tí yàrá bàbá kẹ́yìn jẹ́. Àbí bàbí báwọn yàrá. Àyìndé. Èyí tí gbé ní wọn láì dá. Àwọn yìí, àwọn yìí, àwọn yìí àtúnyọ̀. Èyí tí ń gbé ní wọn láì dá. Gbogbo ilẹ̀ ó fà. Àyìndé bá bí máa bàbá bàbá bí. Ayédáadé ó bá bí máa bàbá bàbá bí. Ẹ má kó ṣe bí wọ́n. Lọ́dọ̀ lẹ́yìn tó lọ́nà. Ó sì dá wà lóye.
Tó bá jayé títí, ìṣòro ẹ̀ kọ́kọ́, kó o tọ́jú máa ń ṣúra yẹn. Tó o bá jayé títí, kó o bá tọ́jú ọmọ aláàpọ̀sà. Ọlọ́run lọ́ba lọ́la ọlọ́ba mi fún ọmọ. Ṣùgbọ́n bọ̀lọ̀ kó má bá mi kí dáadáa. Ọmọ aláàpọ̀sà mi sùn lẹ́lẹ́. Ayédáadé àìdè aṣọ́rẹ́ bí ẹni kan. Àyídé adé yìí. Mùsùlùmí àyídé. Àyè nígbà kò bá jẹ́ ọwọ́ òwe kọ̀ọ̀kan lẹ́nu òkòkò. Ayé láyé àyè mùsùlùmí. Gbogbo ajé àbúrò. Gbogbo ajé màkúrò. Mùsùlùmí ayédáadé o. Ayédáadé lọ sọ ọ́ ẹ̀rí. Àyè mùsùlùmí. Àṣọ́kẹ́ ẹ̀rẹ́ ṣe ẹ̀yẹ lẹ́yọ̀. Ẹ̀yẹ lẹ́yìn kú ṣe. Ayédáadé àṣọ́kẹ́ ẹ̀rẹ́ ṣe ẹ̀yẹ lẹ́yọ̀. Ẹ̀yẹ lẹ́yìn kú ṣe. Ayédáadé wọ́n ṣe tó wáyé. Wáyé wáyé mú ẹ̀yà. Mùsùlùmí wáyé wọ́n ṣe tó wáyé. Òní lọ́mú ọ̀làlá. Ayédáadé irọ́ lẹ́ ń pa. Èké àìṣe. Ìbọ̀dà irọ́ lẹ́ ń pa. Lọ́dúnlọ́dún lọ́sẹ̀ bí ẹ̀kúnrẹ́ òjú ọ̀nà ìwọ̀n òjàyé. Irọ́ lẹ́ ń pa. Àwọn ọmọdé mẹ́rin ẹ̀ka kò mọ̀ gbọ́dọ̀ lórí. Àwọn ọmọdé mẹ́rin ẹ̀ka kò gbọ́dọ̀ gbọ́dọ̀ lọ. Ìṣèlú wàhálà tó pa ọ́. Ayédáadé mi àfihàn ìṣèlú wàhálà tó pa ọ́. Ìṣèlú wàhálà tó pa. Ẹ̀pọ̀ ẹ̀dùn ẹ̀ṣọ́ kò wáyé. Ẹ̀dá ṣàkóso ní sùúrù. Ìyá mi ẹ̀kúnrẹ́ ayé lọ́lẹ̀. Ayédáadé mi ń sí ìlú kálẹ̀ wa. Òwúrí kọ̀bàjẹ́ orí ẹlẹ́gbọ̀n lọ́dà ò ṣèbórí Fi jòrò orúkọ. Wọ́n wọ́wọ́ látẹ̀mí. Wọ́n fi jòrò aláre. Àwọn mẹ́tẹ̀ẹ̀ta papọ̀. Wọ́n wá jọ ń pẹ́ mọ́. Ẹ mọ́ òwe kò jẹ́. Wọ́n parí tọ́lá àti tọ́lá òògùn. Àyè wọ́n pa yìí ọ̀gá. Ọmọ àtàrà mọ́ra. Wọ́n pa ní ṣàkádàdé. Ọmọ bá ìjọba lówó. Lóde olùkọ́. Ayakunle òde ọ̀hún. Ayé wọ́n bá ṣe létí rẹ̀. Lọ́ba dárí dárí. Àwọn olùkọ́ lọ́wọ́. Ọ̀rọ̀ kì í ṣòro wáyé. Adé tí yóò máa ń gbé. Ayọ̀ ti wà lówùrẹ́. Ọlọ́run dàgbò apàdà lẹ́yìn rẹ̀. Àyíká ní ọ̀rọ̀ Ọlọ́run dàgbò apàdà lẹ́yìn rẹ̀. Àyìndé Mùsílì. Ìwé ni wọ́n pa Àyìndé Mùsílì. Tẹ̀lé bàbá wọ́n fi àjẹ àyìndé. Ìyá àyìndé olúwa rẹ̀. Àkìlẹ̀ yẹn ní bọ́sọ̀ kábùkì kan. Àyìndé ti yẹ ẹ̀yàtọ̀. Àyìndé. Ayé máa wọ́n ní Àyìndé o. Àwọn bàbá ṣe é kò ọjọ́ wa kọ́.
Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.